Ẹ kú dédé wòyí ní gbogbo ibi tí ẹ ti ń wò mí tí ẹ sì ń gbọ́ mi. Orúkọ tèmi ni Fẹ́mi Afọlábí, ọ̀pọ̀ yín á sì tún máa pè mí ní Èdùà Fẹ́mi. Èmi á máa pé ìrírí làgbà, ọjọ́ orí la fi ń ṣòdiwọ̀n ogbó. Mo kéré lọ́jọ́ orí, mo lọ́pọ̀lọpọ̀ ìrírí, mo kéré lójú, bẹ́ẹ̀ mo sì ní mọ́ra àgbà níkùn. Kí la fẹ́ bára wa sọ ní òní? A fẹ́ sọ̀rọ̀ nípa ohun tí ènìyàn lè lò láti dènà tàbí wo jẹjẹrẹ ọyàn tí ò bá tí ì fọ́n káàkiri gbogbo àwọn ẹ̀yà ara. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ó mọ̀ wò pé à bọ́n ṣe máa ń sọnù ní tí ò jọra wọn náà mọ̀ fi mọ́ra wọn, tí wá yàtọ̀. Kí nìdí tí a fi sọ pé ọ̀rọ̀ yìí dá wa lójú? Àbáyọrí iṣẹ́ ìwádìí tí àwọn ọ̀jọ̀gbọ́n onímọ̀ ìṣògùn òyìnbó àti àwọn ọ̀jọ̀gbọ́n nínú ipò ògùn òyìnbó tí wọ́n ṣe, tí wọ́n sì rí pé bẹ́ẹ̀ ni ohun tí àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá ń lò láti dènà tàbí tọ́jú jẹjẹrẹ. Ọ̀pọ̀lọpọ̀ tí ń fa jẹjẹrẹ, inflammation ni wọ́n ń pè é, ọ̀pọ̀lọpọ̀ ó pè ní free radicals. Ṣùgbọ́n àwọn tó wà nínú èròjà tí a fẹ́ lò yìí, ó jẹ́ àwọn tí máa ń mú un tó jẹ́ bí free radicals tí máa ń rìn kúlúkúlú nínú ara èèyàn, tàbí n tí máa ń fa kí ara wú, tàbí kí àwọn èròjà ara tí ì ṣe ọ̀rẹ́ ara kí wọ́n wù lára. Kí ni nǹkan tẹ́ bá wa wá? Ẹ wá àìdán onígun mẹ́ta, ẹ wá kópọ̀ kò wọ́n. Lẹ́yìn náà ẹ wá egbò àmúranjú, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ní ń gé dànù nígbà tí wọn ò mọ̀ wúlò ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀rù alamọ náà ń pè ní negro pepper. Gbogbo àwọn nǹkan mẹ́ta tá a dárúkọ yìí, wọ́n ní anti-cancer property, wọ́n ní tí a ń pè ní anti-inflammatory property. Àwọn ọ̀jọ̀gbọ́n tá à ń sọ lẹ́ẹ̀kan, bí ọ̀jọ̀gbọ́n Anthony Ògúnbọ́dẹdé tí wọ́n jẹ́ gíwá ilé ẹ̀kọ́ gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì ńgbà kan, wọ́n ti ṣe àwọn ìwádìí, kódà àwọn gan gbé àwọn egbòogi jáde tó jẹ́ pé àwọn ewé àti egbò tí à ń lò nílẹ̀ Yorùbá ni wọ́n fi ṣe jáde. Bẹ́ẹ̀ ọ̀jọ̀gbọ́n nínú kápògùn òyìnbó ni wọ́n. Ọ̀jọ̀gbọ́n Isa Mate Hussaini tí wọ́n jẹ́ gíwá ilé ẹ̀kọ́ gíga Màídúgùrí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ipò yìí ni wọ́n wà kí gómìnà tí ń bẹ lóróyè nípínlẹ̀ Borno, ọ̀jọ̀gbọ́n Babagana Zulum, kó tó yàn wọ́n gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́ lọ́fíìsì gómìnà tá à ń pè ní chief of staff. Àwọn tiẹ̀ ṣe ọ̀rẹ́ kí ni wọ́n ìwádìí lórí tí àwọn bàbá wa ń lò nílẹ̀ Yorùbá tí wọ́n fi ń ṣe ìwòsàn jẹjẹrẹ. Wọ́n ò pé ṣé lóòótọ́ ni àwọn tí wọ́n ń lò yìí ṣé ó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ lóòótọ́. Wọ́n kó àwọn èròjà yìí, wọ́n kó lọ́nú láàbù níbi tí àwọn onímọ̀ sáyẹ́ǹsì tí wọ́n ti máa ń ṣe àyẹ̀wò èròjà tí ń bẹ nínú nǹkan. Wọ́n wá ńgbà tí wọ́n mú jáde, wọ́n fi sí àwọn tí wọ́n ń pè ní cancer cell, ìyẹn ni àwọn ẹ̀yà díẹ̀ lára cancer, lára jẹjẹrẹ ọyàn, wọ́n fi sí nínú láàbù. Wọ́n sì wá rí pé àwọn èròjà tí wọ́n gbà lára àwọn èlò tá à ń sọ yìí, ó bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. Ẹ̀yin náà lè ṣe kí ni, ẹ lè lọ sí orí ayélujára kẹ́ ẹ wo ohun tá à ń sọ yìí, ẹ bá ń bẹ̀. Àwọn tá a ní kẹ́ ẹ wá yìí, àìdán onígun mẹ́ta, torí àìdán méjì ló wà, ìkan wà àìdán tọ̀rọ̀, àgbòjẹ̀dí náà wọ́n sábà lò fún eléyà. Àìdán onígun mẹ́ta tẹ́ ẹ bá ti rí, ẹ rí ó ti nígun mẹ́ta. Lẹ́yìn náà egbò àmúranjú, ẹlẹ́ẹ̀kẹta irú alamọ. Ọ̀nà méjì lẹ lè gbà pẹ̀lú ẹ̀. Ẹ lè kó sórí iná kẹ́ ẹ sè é fún bí wákàtí kan. Lẹ́yìn náà omi tó wà ń bẹ̀ ń gbò bá tutù, ẹ yọ síbì kan kẹ́ ẹ máa mú, tàbí kẹ́ ẹ kó àwọn èròjà yìí, ẹ wà wọn lọ́pọ̀lọpọ̀, àìdán onígun mẹ́ta lọ́pọ̀lọpọ̀, egbò àmúrẹ́jú lọ́pọ̀lọpọ̀, bẹ́ẹ̀ ẹ̀rọ alamọ lọ́pọ̀lọpọ̀. Ẹ gún wọn kí wọ́n kúnná, ẹ sá kẹ́ ẹ gún. Ńgbà ẹ bá gún tó kúnná lẹ́búlẹ́bú, ẹ jọ̀ ọ́, ẹ fi àjọ̀tẹ́ fi ń jọ ìlú àmàlà, ẹ fi jọ̀ kẹ́ ẹ rí i pé ó kúnná. Tó bá ti kúnná, ẹ̀rọ ọ̀nà òkè kan, ẹ máa fi nǹkan gbóná lò. Ẹlòmíì ò lè jógì ni, ẹlòmíì lè ní tíì ló ń fẹ́ mu. Ẹ bu mọ́ ẹbu síbí kọ̀ọ̀kan láràárọ̀ kẹ́ ẹ máa fi sínú bóyá tíì ni o tàbí ẹ̀kọ́, ẹ ṣáà lò pẹ̀lú nǹkan gbóná kí àwọn èròjà tó wà níbẹ̀ kó lè bá ṣe kíni, kó lè bá toró sára. Ńgbà tẹ́ bá fi lò fọ́sẹ̀ 3, ẹ gbà pé Ọlọ́run ní jọba nínú gbogbo ìṣẹ̀dá.